Ìṣẹ̀lẹ̀ tó ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tá a máa bi yín léèrè wípé ìṣẹ̀lẹ̀ wo ló ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, òun ni àjíǹde Kristi.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó pọ̀ lórí ayé wa, tó ń jẹyọ, tó ń farahàn nínú ayé wa. Olúwa, ẹ gba ọpẹ́, gba ìyìn wa. Olúwa, gbàdúrà pé bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí ọkàn wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín tó wà nínú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa. Kí agbára àti okun láti lè mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe náà kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Òun náà la pè ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Nínú ẹ̀kọ́ bíi méjì sẹ́yìn, nǹkan tá a ti bára wa sọ àti ń sọ lọ́pọ̀lọpọ̀ nípa ìrònú pìwàdà, nǹkan tó túmọ̀ sí àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ní ẹ̀kọ́ tó kọjá, pàápàá jùlọ ibi tí mo parí ẹ̀kọ́ yẹn sí, òun ni wípé tí a bá sọ nípa ìrònú pìwàdà, ìrònú pìwàdà, ìrònú pìwàdà, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní repentance. Ìrònú pìwàdà yìí, kí Jésù tó kú àti jíǹde. Tẹ́ bá ti fún àwọn tó yẹ kí a bá máa ń ṣe ẹ̀kọ́ Bíbélì, tá bá sọ pé Jésù kú, ẹ jẹ́ ká máa fi mọ̀ wípé ó jíǹde náà pẹ̀lú, nítorí pé ká lè mọ̀ pé kò ń ṣe bí gbogbo èèyàn ṣe máa ń kú ni Jésù kú. Jésù kú, ó sì jíǹde. Nítorí náà kí Jésù Kristi kú kó tó kú kó tó jíǹde yẹn ni pé kí iṣẹ́ ìgbàlà kó tó ṣe iṣẹ́ ìgbàlà tí ó ṣe. Ìrònú pìwàdà nígbà yẹn wà. Ìrònú pìwàdà lẹ́yìn àjíǹde Kristi, lẹ́yìn àjíǹde Kristi, méjèèjì yìí kì í ṣe nǹkan kan náà. Ìrònúpìwàdà kí Jésù Kristi tó jíǹde àti ìrònúpìwàdà lẹ́yìn àjíǹde rẹ̀ kì í ṣe nǹkan kan náà. Nítorí pé ṣe rí àjíǹde Kristi, àjíǹde Kristi, àjíǹde Kristi ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kristẹni. Tí ò bá sí àjíǹde Kristi, kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ Kristẹni. Tí wọ́n bá lè sọ wípé lóòótọ́ àní Jésù ò jíǹde, kò sí nǹkan kan tó ń jẹ́ ìgbàgbọ́ Kristẹni. Nítorí pé Bíbélì sọ fún wa wípé tí Jésù ò bá jíǹde, ìgbàgbọ́ wa asán ni, ó ní asán ni ìgbàgbọ́ wa. Nítorí náà ìṣẹ̀lẹ̀ tó ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kristẹni, tá a máa bi yín léèrè wípé ìṣẹ̀lẹ̀ wo ló ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kristẹni, ó ní àjíǹde Kristi. Ẹ jẹ́ n tiẹ̀ wá sọ fún yín pé ìkéde àjíǹde yìí, ṣe pé tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, èèyàn lè kéde ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Ìkéde àjíǹde yìí, ohun gangan ni wọ́n ń pè ní ìwàásù ìhìn rere. Nítorí pé ìròyìn rere, kí ló tó fi jẹ́ ìròyìn rere? Òun ni wípé àjíǹde Kristi ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a ti sọ nípa rẹ̀ látẹnu oríṣiríṣi àwọn wòlíì. Nítorí pé ó ní nǹkan tó túmọ̀ sí. Kí ni nǹkan tó túmọ̀ sí? Bẹ́ẹ̀ sọ pé ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa tí a jíǹde gẹ́gẹ́ fún ìdáláre wa, ìwé Róòmù orí 4 ló sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà àjíǹde Kristi ó túmọ̀ sí wípé ẹbọ ẹ̀ṣẹ̀ ó ti gbà lọ́dọ̀ Ọlọ́run, àti wípé a ti dá wa láre nípa àjíǹde rẹ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ ìròyìn rere. Ẹ rí i pé nísìnyí tí wọ́n fẹ̀sùn ẹ̀ṣẹ̀ kàn yàn tó sì jẹ́ wípé ẹni yẹn wọ́n ti dá lẹ́bi, tí wọ́n á tún padà lọ bá wípé ní báyìí o, nǹkan kan ti tún ti ṣẹlẹ̀, a ti dá ọ láre. Kí ni nǹkan tó jẹ́ fún ẹni yẹn? Ó jẹ́ ìròyìn rere fún ẹni yẹn. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àjíǹde Kristi ó jẹ́ ìhìn rere, ó jẹ́ ìròyìn rere. Nítorí náà òun ló ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Òun ló sì pín májẹ̀mú sí méjì. Òun ló nítorí náà gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kí àjíǹde Kristi tó ṣẹlẹ̀, májẹ̀mú láéláé ni. Lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde, tó jíǹde, òun ni májẹ̀mú titun ló bẹ̀rẹ̀. Òun ni májẹ̀mú titun bẹ̀rẹ̀. Nítorí náà Ìdí ẹ̀ nìyẹn mo fi máa ń sọ fún wa pé májẹ̀mú ń ṣèwé, torí pé tá máa bí ń léèrè nísìnyí wípé kí ni májẹ̀mú láéláé, kí lẹ́ sọ fún mi? Ẹ sọ wípé láti inú Genesis títí dé ìwé Málákì. Kò ń ṣe pé nǹkan tí ò tọ́, torí pé nǹkan tí wọ́n àwọn tó ń ṣe àtẹ̀jáde Bíbélì, nǹkan tí wọ́n kọ síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tá a bá ń wò gẹ́gẹ́ bí ìbáṣepọ̀, gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀, gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ àsọtẹ́lẹ̀, nígbà tí Jésù jíǹde, òun gangan ni májẹ̀mú tuntun bẹ̀rẹ̀, òun gangan ni bẹ̀rẹ̀ májẹ̀mú tuntun. Nítorí náà àmọ́ ń fi hàn wá wípé tí wọ́n bá sọ wípé ìrònú pìwàdà kí Jésù Kristi tó kú kó tó jíǹde, ó yàtọ̀ tí wọ́n bá sọ wípé ìrònú pìwàdà lẹ́yìn ìgbà tó ti jíǹde. Ṣé rí nígbà tí ó jíǹde, nígbà tó jíǹde, tí wọ́n bá sọ pé ìrònú pìwàdà, nǹkan kan náà tí wọ́n ń sọ ó ní ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́. Bẹ́ẹ̀ kí mo fi yẹn hàn wá nínú ìwé Máàkù orí 1 nínú ẹ̀kọ́ tó kọjá, nígbà tí Jésù Kristi gan lu ọ̀rọ̀ yẹn tó sọ wípé kí wọ́n ronú pìwàdà kí wọ́n sì gbàgbọ́ nínú ìrere. Nítorí náà ìgbàgbọ́ nínú ìrere Kristi ó ní ìrònúpìwàdà fún aláìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó pé Pétérù ní ọjọ́ Pentikọ́sì nínú ìwàásù rẹ̀ ó sọ wípé ó ní pé ẹ ronúpìwàdà kí a sì bátísì ní orúkọ Jésù. Àwọn wo ni Bíbélì sọ pé a ó bátísì? Àwọn wo ni Jésù sọ fún kí Jésù tó lọ sórí àgbélébùú wípé a ó bátísì? Ẹ já wo ìwé Máàkù orí 15, Máàkù orí 15, Máàkù orí 15. Ẹ já wo ẹsẹ̀, ẹ já kà láti ẹsẹ̀ 15, ìyẹn ni orí 16, orí 16, a ó kà láti ẹsẹ̀ 15. Ó ní ó sì wí fún ẹ pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìn rere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́ tí a bá sì baptisi rẹ̀ yóò là. Nítorí náà ta ló sọ wípé a ó baptisi? Ẹni tó bá gbàgbọ́. Nítorí náà tá bá wá padà sí Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, níbi tí Pétérù ti ń wàásù, Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38, ó ní pé Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi yín. Nítorí náà àwọn wo ni Jésù sọ pé a baptisi? Ẹni tó bá gbàgbọ́. Àwọn wo ni Pétérù sọ pé kí wọ́n baptisi? Ẹni tó bá ronúpìwàdà. Nítorí náà àti ronúpìwàdà àti ìgbàgbọ́ nǹkan kan náà ni méjèèjì ní lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó jíǹde. Nítorí náà ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká wá ṣe àgbéyẹ̀wò nǹkan tí wọ́n ń pè ní ìrònúpìwàdà gangan. Tí wọ́n máa pé ọ̀rọ̀ yẹn ṣe é pé ara ẹ̀kọ́ Bíbélì òun náà ni pé à ń ṣe ẹ̀kọ́ nípa àwọn ọ̀rọ̀ tí wọ́n lò, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tó bá ṣe pàtàkì nínú ìgbàgbọ́ bí ìrònúpìwàdà. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní word study. Ìyẹn ni pé ara ẹ̀kọ́ Bíbélì ni. Nítorí náà ọ̀rọ̀ tí wọ́n ń lò nínú Bíbélì fún ìrònúpìwàdà pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun, ó ní, ẹ jẹ́ kí n kọ sílẹ̀, ó ní metanoia. Metanoia ni wọ́n pè nínú èdè Gíríìkì tí wọ́n fi kọ́. Ó sì ní nǹkan tó túmọ̀ sí. Ọ̀rọ̀ méjì ní papọ̀ tí wọ́n pè ní metanoia yìí nínú èdè wọn. Ọ̀rọ̀ kínní ó ní meta, ọ̀rọ̀ kejì ó ní neo. Ṣẹ́rí mẹ́ta yìí ó túmọ̀ sí ìyípadà, ìyípadà, ìyípadà kúrò nínú ipò kan bọ́ sínú òmíràn. Ó ní metanoia yẹn, kéèyàn yípadà tàbí kéèyàn kúrò ní ipò kan kó bọ́ sí ipò mìíràn, ó ní meta. Neo yìí wọ́n mú jáde láti inú ọ̀rọ̀ míì tí wọ́n ń pè ní nous. Àwọn Gíríìkì nǹkan tí wọ́n máa ń lo ọ̀rọ̀ yìí fún ó ní ìmọ̀, ìmọ̀, ìmọ̀. Nítorí náà ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ gbélé ni pé mo fẹ́ sọ ìdí ẹ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ tí Pétérù lò lọ́jọ́ yẹn, ó lo ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ìrònúpìwàdà, tó sì jẹ́ pé lẹ́yìn ọjọ́ yẹn wọn ò lo ọ̀rọ̀ yẹn mọ́ láti wàásù fún àwọn aláìgbàgbọ́. Ìdí ẹ̀ ni wípé ó ní ìmọ̀ tí àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n ní nígbà yẹn. Ẹ má gbàgbé wípé Júù ní gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, lọ́jọ́ Pentecost yẹn. Ẹ já wò ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, tá a bá lọ sí ẹsẹ̀ 5, Ó ní pé àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nítorí náà nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni pé àwọn Júù ni wọ́n wà ń bẹ̀. Ṣé rí àwọn Júù láti gbà yẹn títí di òní olónìí yìí, wọ́n gbàgbọ́ nínú òfin Mósè, wọ́n sì gbàgbọ́ wípé káwọn máa tẹ̀lé. Nítorí náà ẹ̀sìn míì ni, kò ń ṣègbàgbọ́ Kìrìsìtẹ́nì, ẹ̀sìn míì ni ẹ̀sìn Judaism. Nítorí náà, nítorí pé wọ́n gbàgbọ́ wípé òfin Mósè, kò sí òfin tó lè ga jù yẹn lọ. Ṣùgbọ́n ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì yàtọ̀. Ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni pé gbogbo àwọn òfin Mósè àti gbogbo nǹkan tí wọ́n kọ sínú májẹ̀mú láéláé tá à ń kà yẹn, ó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ tó sì nílò ìmúṣẹ, àti wípé ikú àtàjíǹde Kristi tó ti ṣẹlẹ̀ yìí, ó ní ìmúṣẹ àsọtẹ́lẹ̀ yẹn. Ẹ rí i pé òye tó yàtọ̀ ni, ìmọ̀ tó yàtọ̀ ni. Ìmọ̀ táwọn Júù ní ó yàtọ̀ sí èyí tí Kìrìsìtẹ́nì ní. Ó ní ó yàtọ̀ pátápátá, ìgbàgbọ́ yẹn yàtọ̀. Nítorí náà láti lè gbé nǹkan kan kúrò lọ́kàn èèyàn kéèyàn wá gbàgbọ́ nínú èyí tí Pétérù ń wàásù yìí, torí pé tẹ́ bá wo ìwàásù yẹn, ààyè ò gbà mí láti ka gbogbo ìwàásù rẹ̀. Nínú gbogbo ìwàásù yẹn, ó ti sọ fún wọn nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó ti sọ nípa bí Jésù ṣe kú, bó ṣe jíǹde, àti bó ṣe jẹ́ pé ó ní ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú. Nítorí náà ó ń sọ pé kí wọ́n yí ìmọ̀ wọn padà, kí wọ́n yí òye wọn padà, kí wọ́n yí ojú tí wọ́n fi ń wo àwọn ìwé mímọ́ tí wọ́n ti mọ̀ nípa ìyẹn láti kékeré, kí wọ́n yí ojú tí wọ́n fi ń wò padà, kí wọ́n ó rí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó nílò ìmúṣẹ, àti pé kí wọ́n ó rí ikú àtàjíǹde Kristi gẹ́gẹ́ bí ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ yẹn. Nítorí náà ìrònú pìwàdà yẹn ó ní í ṣe pẹ̀lú pé kí wọ́n ó kúrò ní ipò kan nínú ọkàn wọn, ipò tí wọ́n wà nípa òye nǹkan tó wà nínú ìwé mímọ́, kí wọ́n ó wá bọ́ sínú ìmọ̀ mìíràn. Eléyìí tó ń sọ ló fi pè ní metaneo. Ó sọ fún wọn, ó ní mẹ́ta gbà míì ẹ̀rí tí wọ́n pè ní metanoia. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àbí àwọn ọ̀rọ̀ tí wọ́n tó mú jáde láti àwọn ara àwọn eléyìí náà ni. Nítorí náà ni wọ́n túmọ̀ sí ìrònú pìwàdà. Kò ń ṣe wípé kéèyàn kàn, nǹkan tí Pétérù ń sọ lọ́jọ́ yẹn, kò ń ṣe pé kéèyàn kàn ronú wípé ah, nǹkan tí mo sì ń ṣe yìí ò dáa o. Báwa sì máa ń lo ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ìrònú pìwàdà ní ìsìn, wípé nǹkan tí mo sì ń ṣe yìí ò dáa o, jẹ́ kí n yí padà. Kò ń ṣe nǹkan tó ń sọ lọ́jọ́ yẹn nìyẹn. Ìyẹn ní ààyè tiẹ̀, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó ń sọ nínú ẹsẹ̀ tí à ń gbèrò lórí ẹ̀ nìyẹn. Nítorí náà, fún bí ọjọ́ mélòó kan ni mo ti ń ṣèlérí fún wa wípé màá fi hàn wá nípa nǹkan tí wọ́n máa ń gba àwọn onígbàgbọ́ láti níyànjú láti ṣe gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kí wọ́n ó ṣe kí wọ́n ó lè di ẹni ìgbàlà. Tá a bá tọpinpin àwọn ẹsẹ̀ Bíbélì yẹn, yóò fún wa ní òye nípa nǹkan tó túmọ̀ sí gan tó máa sọ pé èèyàn gbàgbọ́. Nítorí náà a ó wo, ẹ jẹ́ á wo nǹkan méjì. Ká wo ohun tí wọ́n ń wàásù. Kí ni àwọn àpọ́stélì, ẹ jẹ́ á pè ní ìwàásù àwọn àpọ́stélì Kristi, ìwàásù àwọn àpọ́stélì. Kí ni nǹkan tí wọ́n ń wàásù? Èkíní. Èkejì, ó ní kí ni nǹkan tí àwọn olùgbọ́ wọn ṣe lẹ́yìn ìwàásù wọn? Ìyẹn ni pé ìhà tí àwọn olùgbọ́ wọn kọ, olùgbọ́, ẹ jẹ́ á pè olùgbọ́ wọn kọ sí ìwàásù wọn. Ẹ jẹ́ á wò. Nítorí náà ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí inú ìwé ìṣe àwọn àpọ́stélì, ìwé ìṣe àwọn àpọ́stélì orí 8. Ṣe pé ẹ jẹ́ á kúrò ní orí 2 tá a ti ń ṣàlàyé, ẹ jẹ́ á lọ sí orí 8, ẹsẹ̀ 37, yẹn ni ẹsẹ̀ 37. Ìṣe àwọn àpọ́stélì orí 8, ẹsẹ̀ 37. Ó ní pé Fílípì sì wí pé bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn, a lè baptísì rẹ. Ó sì dáhùn, ó ní mo gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. A ó rí i pé kí ni nǹkan tó sọ ńbẹ̀ yẹn ká tó baptísì ẹ̀? Ó ní pé tí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn. Nítorí náà kí ni ìwàásù àwọn àpọ́sítélì fún àwọn aláìgbàgbọ́ láti ṣe kí ni o? Gbàgbọ́ tọkàn tọkàn. Ìyẹn ni pé ó sọ pé kó gbàgbọ́, kó gbàgbọ́ nínú nǹkan tó ti wàásù fún un. Tí ìwọ bá gbàgbọ́ Nítorí náà wọ́n béèrè fún kíni o? Wọ́n béèrè fún ìgbàgbọ́. Ẹ jẹ́ ká tún wo Ìṣe àwọn Àpọ́stólì orí 10, orí 10 ẹsẹ̀ 43 yẹn, ẹsẹ̀ 43. Ó ní pé ó ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ ní ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ṣẹ̀rí báyẹn, ó ní pé ẹni tó bá gbàgbọ́ yóò ní kíni o? Yóò ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Nítorí náà ó sọ, Pétérù sọ fún wọn pé kí wọ́n ṣe kíni wọn o? Kí wọ́n ó gbàgbọ́, kí wọ́n ó gbàgbọ́. Ẹ jẹ́ ká tún lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13, orí 13 ẹsẹ̀, à ń wo gbogbo ibi tí wọ́n ti wàásù fáwọn aláìgbàgbọ́ àti nǹkan tí wọ́n sọ pé kí wọ́n ó ṣe, nǹkan tá à ń ṣe nìyẹn. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39, orí 13 ẹsẹ̀ 39. Ó ní pé àti nípa rẹ̀ ni à ń dá olúkúlùkù ẹni tí ó gbàgbọ́ láre kúrò nínú gbogbo tí a kò lè dá yín láre nínú òfin Mósè. Ó ní pé à ń dá olúkúlùkù láre nípa ìgbàgbọ́. Pé Paul ló ń wàásù níbí báyìí, ó ń wàásù ní Antioch. Nítorí náà òun náà sọ nípa kíni o? Ìgbàgbọ́, wípé nǹkan tí wọ́n nílò láti ṣe nìyẹn. Ó ní nǹkan tí wọ́n nílò láti ṣe ni pé láti gbàgbọ́. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́stólì orí 16, orí 16, orí 16. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 31, orí 16 ẹsẹ̀ 31 ní ẹsẹ̀ 31. Ó ní pé wọ́n sì wí fún un pé gba Jésù Kristi Olúwa gbọ́, a ó gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ̀. Kí ni nǹkan, kí ni ìdí ẹ̀ tí wọ́n fi sọ bẹ́ẹ̀ fún? Nítorí pé ó béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Kí ni ìbéèrè tó béèrè? Ó béèrè ìbéèrè nípa ìgbàlà, pé kí ni kóun lè ṣe, kí ni kóun ṣe láti di ẹni ìgbàlà. Ẹ wá, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 30, ìyẹn ní ẹsẹ̀ 30. Ó ní pé ó sì mú wọn jáde, ó ní alàgbà, kí ni kí èmi ó ṣe kí èmi kí ó lè là? Kí n lè là yẹn kò ń ṣe báwa ṣe máa ń sọ nísìnyí pé ó ti là, ó ti lówó, ó ti lọ́lá. Kò ń ṣe nǹkan tó ń sọ. Ó ń sọ ní pé kí mi lè di ẹni ìgbàlà, kí n lè di ẹni ìgbàlà, kí ni kí n ṣe kí n lè di ẹni ìgbàlà? Nítorí náà nǹkan tó ń sọ nìyẹn. Ó wá sọ wípé wọ́n sì wí fún un pé gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti ará ilé rẹ pẹ̀lú. Nítorí náà ó sọ pé wọ́n béèrè ìgbàgbọ́, ìgbàgbọ́ ni wọ́n tún béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká wá sáré wo àwọn ìhà tí àwọn olùgbọ́ wọn kọ sí ìwàásù wọn. Kí ni nǹkan tí wọ́n sọ? Ṣé wọ́n jókòó sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún, tàbí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn ni? Kò sí nǹkan tó burú nù yẹn o, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí wọ́n ṣe nìyẹn. Kí ni nǹkan tí wọ́n ṣe? Ẹ jẹ́ ká lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì kan náà. Ẹ já dúró sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn, torí pé ibẹ̀ ni a ti rí ọ̀rọ̀ nípa ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 4. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà gbàgbọ́, iye àwọn ọkùnrin náà sì jẹ́ 25,000. Àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà, kí ni wọ́n ṣe o? Wọ́n gbàgbọ́. Ìhà tí wọ́n kọ sí nìyẹn, wọ́n gbàgbọ́. Ẹ já wo ẹsẹ̀ 42. Ó ní pé ó sì di mímọ̀ àyí gbogbo Jópà ká, ọ̀pọ̀lọpọ̀ sì gba Olúwa gbọ́. Kí ni nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ yẹn? Wọ́n gbàgbọ́. Ìyẹn ni pé ìhà tí àwọn èèyàn kọ sí ìwàásù wọn, ó ní pé wọ́n gbàgbọ́. Ẹ já wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 13, ibẹ̀ yẹn máa parí ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ ló sì wà tí wọ́n pé mo lè fi fún wa, tàbí a lè, ẹni tó bá fẹ́, a lè fi gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì yẹn ránṣẹ́ sí wa, torí pé ààyè ò gbà mí láti ṣàlàyé gbogbo ẹ̀ pátápátá. Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 48 yẹn ní ẹsẹ̀ 48. Ó ní pé nígbà tí àwọn kèfèrí sì gbọ́ èyí, wọ́n yọ̀, wọ́n sì yin Ọlọ́run lógo. Gbogbo àwọn tí a yàn sí ìyè àìnípẹ̀kun sì gbàgbọ́. Nítorí náà a rí i pé kí ni nǹkan tó ṣe pàtàkì jù? Òun náà ní kí ni o? Ó ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ó ní nǹkan tí wọ́n ṣe. Jésù Kristi, a rí i pé nǹkan tó ṣẹlẹ̀ gan ni ní inú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tí gbogbo wa pátápátá mọ̀. A sọ pé ó sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ọmọ bíbí rẹ̀ nìkan sọ fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kó má bàa ṣègbè, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Nítorí náà ìgbàgbọ́ ni nǹkan tí Ọlọ́run retí. Ìgbàgbọ́ ni ìhìnrere ń béèrè lọ́wọ́ àwọn tí a wàásù fún. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá ti di ẹni tó ti yí padà, ẹni téèyàn bá ti di ẹni tó ti gba nǹkan yẹn gbọ́, orúkọ wo là ń pè wá? Onígbàgbọ́. Nítorí pé nǹkan tó fi ìyàtọ̀ wá sáàrin wa àti àwọn yòókù, ó ní ìgbàgbọ́ tí a ní nínú Kristi. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.